Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dáadáa ni mo bá yín. Mo wà ní break, mo ní kí n sáré wá ṣe kínní. Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, takọtabo àti ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin. Ó ní ètò kan tí mo fẹ́ máa ṣe once in a week. Ètò yẹn ó ti pẹ́ tán ti fi lọ̀ mí tí mi ò gbọ́, ṣùgbọ́n mo wá gbọ́ àwọn story kan tó touch mi gan. Gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí abiyamọ, mo wá ní mo máa ṣe. Òun náà ni mo fi àkọlé yẹn, nǹkan tí ojú àwọn ọmọ wa ń rí. Àwọn ọmọ wa tí àwọn èèyàn pa irọ́ tàn kúrò ní Nàìjíríà, tán ní wọ́n lọ sí London, wọ́n lọ sí America. Ẹlòmíì á ti dé ìlú Àràbù tán kó tó mọ̀ pé ìlú Àràbù ni wọ́n mú òun wá. Ẹlòmíì á ti dé Kano, Kaduna tán kó tó mọ̀ pé kì í ṣe London, kì í ṣe America náà ń tàn òun lọ. Mo ní story ọmọ kan lọ́wọ́ tó bá dijọ́ Friday, mo ní wọn lọ́wọ́ tó pọ̀, mo máa máa gbé wá. Ó dàbí ẹni pé nǹkan tó máa jẹ́ kí n ní foundation rẹ̀ mi ì really fẹ́ ni. Ṣùgbọ́n bó ṣe wá rí yìí, mi ì tí mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. Tó bá dijọ́ Friday, tẹ bá gbọ́ story ọmọ yẹn àti àwọn mìíràn, a mọ̀ bá ṣe fẹ́ work on it because nǹkan tó pa mí lẹ́kún gidi ni. Mo dẹ̀ ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, owó tẹ fi ń wọ, tẹ ń kó sílẹ̀ láti travel lọ sí àwọn ìlú yìí, ẹ lè fi start nǹkan kan níbi tẹ wà. Ẹ lè fi start nǹkan kan níbi tẹ wà. Tẹ bá gbọ́ story yẹn, obìnrin tó bá láyà àtọkùnrin tó bá láyà ni kó gbọ́ story yẹn tó bá dijọ́ Friday. Torí mò ń ṣiṣẹ́ lénìí, mò ń ṣiṣẹ́ lọ́la. So Friday, I'll be able to bring it to you. Tó bá di Friday lágbára Ọlọ́run. Ẹ kú ojú lọ́nà, ẹ kú ojú lọ́nà, ẹ kú ojú lọ́nà, ẹ kú ojú lọ́nà. Ẹ jọ̀ọ́ gbogbo abiyamọ àgbáyé, ẹ pàdé mi. Then ilẹ̀ mi ti ṣí ní Ìṣàwò ní Kòròdú. Ilẹ̀ wa ti ṣí o, Danabit Homes and Properties. Gbogbo ẹ̀yin oníbàárà wa, Ìkòròdú Agric nílẹ̀ eléyìí wà o, nígboro. Ilẹ̀ rà lẹ́sẹ̀kẹsẹ̀ kò dẹ̀ kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó bá fẹ́ sanwó cash, 3.3 million. Tó bá fẹ́ san díẹ̀díẹ̀, 3.5 million. Tó bá ra méjì pọ̀, wọ́n á di ẹ nínú ẹ̀. Agric Ìṣàwò Ìkòròdú ni. Ẹ mọ̀ pé gbogbo ibi tí bá ti polówó lẹ̀, gbogbo bẹ̀ pátá lèmi náà ti ní neighbor yín ni mí. Gbogbo ibi tẹ bá, gbogbo ilẹ̀ tẹ rà kò sí, gbogbo ilẹ̀ mi náà ni mo ní bẹ̀. So kò síbi tẹ ti ra ilẹ̀ tí mi ò sí bẹ̀. New one ta ṣẹ̀ ṣí, ta fẹ́ ṣí wàràwàràwàrà báyìí, 3.3 million, Agric Ìṣàwò, Ìṣàwò road ní Agric ní Kòròdú ló wà. Ẹni tó bá fẹ́ kó kọ sí mi, mo fẹ́ kí ìwé tèmi dé kí n tó bẹ̀rẹ̀ níbọ̀. Tó bá dijọ́ Friday, ẹ gbọ́ kinní yẹn, ẹlòmíì á dẹ̀ máa sunkún. Honestly, ẹlòmíì á máa sunkún. But ẹ̀yin obìnrin wa, awareness là ń create pé àwọn owó tẹ̀ ń lò, àwọn owó tẹ̀ ń lò, tẹ́ fi ń kó sílẹ̀ fún kinní yẹn, ẹ jọ̀ọ́, tó bá dijọ́ Friday, ẹ wò bóyá ṣó worth ẹ̀ àbí kò worth ẹ̀. Story tí mo gbọ́ tó pa mí lẹ́kún tó gbomi lójú mi ni. Àmọ́ lágbára Ọlọ́run, à á pàdé níjọ́ Friday. A máa gbé ọmọ yẹn wá, á wá fẹnu ẹ̀ sọ̀rọ̀, ẹ dẹ̀ gbọ́ voice note náà. Ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ máa fi sí ìṣà lọ torí break mi ti tán. Ó dàbọ̀.